Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi gba àgbo ibà yìí. Àgbo ibà, akọ ibà ni o. Akọ ibà wa bá wà lára yín, akọ ibà la máa ń ṣe kinní fún. Ewé ìlárì lélẹ́yìí, ewé ìlárì, ẹ bá mi wá. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi wá ewé ìlárì. Ẹ ti bá mi wá, akọ ibà ni o. Ewé ìlárì lélẹ́yìí. Ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi wá, ẹ ti bá mi wá, ẹ ti rí ewé yìí. Ewé ni wọ́n máa ń pè lọ́mọ ayò. Ẹ bá mi wá ewé ọmọ ayò. Ẹ ti rí, òun ni. Ẹ rí, ṣé ẹ ti rí? Ẹ̀yin àgbàlagbà, ewé ọmọ ayò, akọ ibà la máa ń lò fún ẹni tí akọ ibà wa bá wà lára ẹ̀. Ẹ bá mi wá, ẹ ti bá mi wá. Ẹ̀yin àgbàlagbà, ó jẹ́ méjì àbí? Ẹ wá bá mi wá ewé ọsàn wẹ́wẹ́, ewé ọsàn wẹ́wẹ́, ewé ẹ̀, ẹ ti bá mi wá, ẹ bá mi wá òun náà. Ẹ máa bá mi ká lọ, ẹ̀yin àgbàlagbà. Ó jẹ́ mẹ́ta báyìí. Ẹ̀yin àgbàlagbà, ewé òlópin ló sọ̀rọ̀, ẹni mọ̀ yóò mọ̀ yìí. Ẹ jẹ àǹfààní iṣẹ́ yìí. Àgbo ibà, akọ ibà la máa ń ṣiṣẹ́ yìí fún. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi share. Gbogbo àwọn èèyàn tó dẹ̀ ń send káàdì, tó ń pè mí pé kí n send account number mi, lóòótọ́ mi tí send sí gbogbo, mi tí send ẹ̀ sínú ilé, mi tí send ẹ̀ sínú ilé, torí ẹ̀yin àgbàlagbà, àwọn kinní yìí ó yẹ pé ká jẹ àǹfààní ẹ̀, ká jẹ àǹfààní àwọn iṣẹ́ kọ́kọ́ jẹ àǹfààní ẹ̀ ná. Ẹ̀yin àgbàlagbà, ẹ wá lọ bá mi wá ewé ìyálóde pupa, akọ ibà ni o, akọ ibà ni o. Ẹ bá mi wá ewé ìyálóde pupa yìí, ẹ ó yá, ẹ sè é, ó yẹ kì í lágbo. Tẹ bá ti kì í lágbo, ẹ bá mi wá ọsàn wẹ́wẹ́, ẹ bá mi gé sínú ẹ̀, ẹ wá sè é lágbo. Tó bá ti jiná dáadáa, tó bá ti jiná, ẹ̀yin àgbàlagbà, tó bá ti jiná, ó yẹ ẹ máa bu, ẹ máa bu, ẹ wá abọ́ ẹ̀mọ́mi kan, kẹ́ máa bù sínú ẹ̀, kẹ́ máa mu láàárọ̀, lálẹ́, láàárọ̀, lálẹ́, láàárọ̀, lálẹ́. Mo fi gbámọ̀lẹ̀ búra fún yín, tó bá sọ fún yín pé tàbí ẹnìkan bá rí àìsàn kan tó yẹ pé ó ń yọ lẹ́nu gan nínú àgọ́ ara, kò mọ nǹkan tó ṣe gangan, kó gbìyànjú kínní yìí, ó máa tọ àwọn ìtọ̀ kan, á tó yà á lẹ́nu pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Ìtọ̀ tó máa tọ̀, wọ́n á rí i pé àwọn nǹkan máa jáde kúrò ní ara, á tó máa làágùn. Bá bá ń mú báyà, máa máa làágùn. Ẹ gbìyànjú iṣẹ́ yìí. Ẹ̀yin àgbàlagbà, orúkọ mi ò yí padà, ewé òlópin, ẹni mọ̀ yóò mọ̀ yìí. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ share sáwọn èèyàn, ẹ share sáwọn èèyàn. Iṣẹ́ yìí rìn nínú ayé gan, ẹ share sáwọn èèyàn o, ẹ jẹ́ kó jẹ́ àǹfààní. Nọ́mbà mi lélẹ́yìí: 08104734120. WhatsApp nọ́mbà mi ni, WhatsApp nọ́mbà mi ni. Ẹ̀yin àgbàlagbà, ẹ share sáwọn èèyàn, ẹ subscribe, ẹ subscribe, ẹ share sáwọn èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn jẹ́ àǹfààní ẹ̀, ẹ jẹ́ kó jẹ́ àǹfààní ẹ̀. Kò ní bàjẹ́ fún yín láṣẹ Elédùmarè. Orúkọ mi ò yí padà o, ewé òlópin, ẹni mọ̀ yóò mọ̀ yìí.